Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jẹ́ ká gbẹ́nu kúrò. Èmi ò ra pity party, ó ti yé yín, nítorí èmi ṣe gbé ẹnu mi síbẹ̀ yẹn. Ìyẹn pity party nìyẹn, ó ti yé yín sìn. So don't change my show. I'm talking about Genesis. Let go and let good things come into your life. Bukky Jesse, let go. People will believe pé tóòtọ́ tóòtọ́ ni Bukky Jesse fẹ́ fẹ́ Genesis, nítorí pé kò wá bí Genesis fẹ́, tìtorí ẹ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Tó ti yé yín. Àmọ́ àwọn tí nígbà tí à ń jà, ẹ má gbàgbé pé mo wà lára àwọn team tó ń bá Genesis jà nígbà yẹn. Àmọ́ àwọn tí ó fẹ́ gbé Genesis lọ sí kínní nígbà tí kínní Bukky Jesse ṣẹlẹ̀ yẹn, wọ́n contact Bukky Jesse, àwọn people yẹn tí wọ́n gbé Genesis lọ sẹ́wọ̀n. Ṣó ti yé yín sí? Wọ́n jọ bá Bukky Jesse sọ̀rọ̀, voice note wà because mo wà ń bẹ́ẹ̀ tá a bá àwọn people yẹn sọ̀rọ̀. Mo èmi ní nígbà tó wá rí i pé Bukky Jesse, gbogbo nǹkan tó bá ti jọ sọ, ṣe mọ̀ pé tí Bukky Jesse bá bá yín sọ̀rọ̀ sí, gbogbo ẹ̀ ló máa gbé wá sórí social media. She does not have secret. She will bring it on social media. Wọn ò wá fẹ́ bá Bukky Jesse sọ̀rọ̀ mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀, wọ́n bá P&P náà sọ̀rọ̀. No, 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 èmi mo fún P&P ní nọ́mbà àwọn people yẹn. Èmi mo fún P&P ní nọ́mbà àwọn people yẹn pé kán gbọ́ àwọn tí Genesis. Ó ti yé yín sìn. So gbogbo process yẹn, wọ́n dẹ̀ ká má parọ́, àwọn people yẹn, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ torí voice note wà fún ṣe mọ̀ pé mo máa ń record nígbà yẹn. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ because they are wonderful people in United Kingdom. They are lovely. In fact, àti ọkọ àti ìyàwó wọn dáríjì Genesis. If they can dáríjì Genesis, why Bukky cannot move on? Do you know how many millions tí wọ́n we are talking about? Àwọn dáríjì Genesis, ó ti yé yín. Bóyá wọ́n ti rí i pé nǹkan táwọn ṣe kò yẹ káwọn ṣe, wọ́n dáríjì. They are even begging us to stop it, ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. They are even voice note wà ó nípa ẹ̀. So tẹ bá nífẹ̀ẹ́ Bukky Jesse, tẹ dẹ̀ fẹ́ kí Olúwa kó máa gbé lékè lórí àwọn ọ̀tá ẹ̀, lórí àwọn ọ̀tá ọmọ ẹ̀, ẹ sọ pé kó let go. Social media, wọ́n máa bú ọmọ ẹ̀. Hello, s wọ́n máa bú ọmọ ẹ̀ because they cannot have their way. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ justice for Mohbad tó ń ṣe yìí, you cannot stop, and you are òun cause a lot of damage nítorí nínú ayé wọn. They remember gbogbo nǹkan tó wà nínú ayé ẹ̀ ló máa fi bẹ́ẹ̀ jà. The same thing you did to Lizzy Anjorin. Gbogbo nǹkan tó wà nínú ayé Lizzy ló fi bàjà. Kò sórúkọ tó pe Láti, kò sórúkọ tó pe ọkọ tó fẹ́. We have the video. So anything that is going on in your life right now at the moment, gbà yí pé the same thing ìwọ náà máa ń ṣe fáwọn èèyàn. The same thing, the same measurement tó bá fi wọ́n èèyàn, ìṣe okùn tó bá fi wọ́n èèyàn, òun ló máa fi wọ́n ẹ́. You don't know. Tí èèyàn bá ṣẹ̀ mí, tí mi bá sọ̀rọ̀, kò ń ṣe wípé mo jẹ́ mùmú. Ṣòtìrí tó bá gbélé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run máa ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, Ọlọ́run máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹni yẹn. Kò ṣe pé tó gbé mo jẹ́ ọ̀dẹ̀. Do you think blood is not flowing in my system? Blood flow inside of me. Do you think I don't have all temper? I have all temper because I want God. Ìdájọ́ Ọlọ́run òun ló pọ̀ ju tènìyàn lọ. Òun lè máa ṣe sọ pé mo jẹ́ ọ̀dẹ̀. Mi ò jẹ́ ọ̀dẹ̀, mi ò kí ń ṣe ọ̀dẹ̀. But let God judge if truly Genesis ó fraud ẹ̀. Àfi tó bá jẹ́ pé Genesis is not on his own when you went there to be sharing Genesis on your page. Do you understand? Òun ni gbogbo ohun tó sọ, gbogbo èdè ọ̀rọ̀ tó sọ, òun ló máa come to pass nínú ìgbésí ayé Genesis. But tó bá jẹ́ pé Genesis ló wọnú inbox yẹ pé, "Bukky Jesse, wá bá mi expand ṣọ́ọ̀ṣì mi o, wá bá mi jẹ́ jọ́sìn mi, jẹ́ kí gbogbo ayé mọ ṣọ́ọ̀ṣì mi o," tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ó ṣe rí, òun nìkan ni ọ̀rọ̀ tó sọ máa wá sínú ìgbésí ayé Genesis. But tí ò bá rí bẹ́ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí Genesis. Telling you, Bukky Jesse, let it go.
Let God deal with it. Do you know how many years ago, up till now, fún Genesis tó sì ń sọ̀rọ̀, tó sì ń gba àdúrà, táwọn èèyàn dẹ̀ sì ń ṣe àmì sí abẹ́ àdúrà tó bá gbà fún àwọn èèyàn? He has a calling. Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti sọ nípa Genesis, he did not fall. Kò wáṣọ ìpọ́njú, kò wáṣọ òṣì. They are still who they are. Kò change orúkọ church yẹ. Do you understand? For you to know that God is in him. Let God deal with it. Especially ó tún wá súnmọ́ Ọlọ́run, ó yẹ kí o jẹ́ kí Ọlọ́run fìyà jẹ ni. Kò ń ṣe pé kó lo agbára títì ẹ̀. I'm telling you. And jẹ́ kémi sọ fún ẹ, kò ń ṣe Genesis kan ni o. You have offended so many people. Àwọn innocent soul. If Lizzy Anjorin is playing with you today, Ọlọ́run, ó ní, she has a good heart ni. She has a good heart. She has a good heart. Do you understand? She has a good heart ni. Don't take it for granted. Anybody that has a good heart, tó genuinely forgive her. If I bring some video out, ó lè lọ cause irú pọ́nsìn, because Lizzy have already let go. Ó ti let go of you. Lizzy ti let go of you. But tí bá bẹ̀rẹ̀ sí gbé àwọn fídíò yẹn síta, it may make Lizzy be angry. Do you understand? Let it go. Open your heart. My heart is open. My heart is free. I don't care. Ó gún mi lọ́bẹ, ó gún mi lọ́bẹ, ó ṣe gbá, ó ṣàwo. My heart is clear. Ìdájọ́ Ọlọ́run ló dájú ti ènìyàn lọ. Ìdájọ́ ènìyàn wá dúró owó tó ti waste. Nípa Ṣadé Ṣítàmì, you waste a lot of money, millions of money that you waste fún Mama Ṣẹ́gun. Nínú ìgbésí ayé Genesis, you waste a lot of money. Look at the money tí Bukky Jesse, Bukky Owóẹ̀yọ say that you waste. And you say they still wọ́n fraud ẹ náà ni. Fake God. And that moment that you are giving them millions, ó dẹ̀ ti mọ altar of fire o, and you are still patronizing babalawo. You are so funny. You need to totally give your life to Christ. By giving your life to Christ, you will not have anything to do with babalawo. You will not have anything to do with oníṣègùn. You will not have contact. You will not even have their contact. You will not have any enemy in your heart. You will not have anything concerning evil. You will not have it in your heart. All you will have in your heart is love. I'm telling you. When you totally submit your life to Christ, Genesis will not offended you. You will not see Genesis as somebody that fraud you. It will not be your enemy. All these people that you have mentioned, even Bukky Owoeye will not be your enemy. No matter what Bukky Owoeye have done, it will not be your enemy. I'm telling you. If truly you serve God that can never fail you, as you said. Do you understand? Because so many people wọn ò lọ sínú àwọn ọ̀rọ̀ yẹn. You are with God. You ló wà lórí altar kan láàárọ̀. You be the one in the night, but you are the one consuming all this enemy, consuming all this sin. Look at the so many sin that you have committed in front of you. And in the night, you go to the altar of fire. In the morning, you go to the altar of fire. God is not a mock that you can mock. God is not a God that you can mock. You cannot mock God. God is not a God that you can mock. You don't know. If you want to face Babalawo, face Babalawo. If you want to face Oníṣègùn, face Oníṣègùn. I'm telling you. Forgive. It is, if I said I forgive, me, I don't know the meaning of don't forgive. Oh, it is not in my own dictionary. Oh. It may be in another person's dictionary. Me, I easily forgive. It's not because I'm a ọ̀dẹ̀. It's not because mo gbọ́n. It is because I wanted to pray and I want God to answer my prayer. That's why I forgive. That's why I don't see anything anybody do to me. Èèyàn kì í ṣẹ̀ mí. That's why èèyàn kì í ṣẹ̀ mí. I forgive easily. It may take some time, but I will never think of evil concerning you. I will never. Because I pray a lot. And somebody that give her life to Christ, they must not harbor sin.
You must not harbor sorrow. You must not harbor principality in your premises. You must not harbor all those things. What is sin? Láti má forgive. Unforgiveness is a sin. Bypassing is a sin. Unclean spirit is a sin that is living within you. Bukky Jesse, let them go. Let them pack their load and go. And let God step into your life. And you will see all those people that are mocking you concerning your child. You will see how your child will be excellent. Everything that you are praying concerning your child will come to pass. But if you have sin in your mind, I'm telling you, nígbà tí Anna ń ṣe exam, tó fẹ́ lọ sí uni, uni tó fẹ́, tí mo ní pé ṣó lè gbàwẹ̀, ó lóun máa gbà. Ó gba àwẹ̀ lọ́jọ́ 2, èmi náà jọ gbà. Ṣó mú ibẹ̀ àbí kò mú bẹ̀? Ó mú ibẹ̀. Anna is a virgin. She will be 19. She's still a virgin. Is it my power? It is not my power. Because you have a child, you have children. You need to let go. You don't hate on any children. It is everything that you do upon one child is going to backfire on your own children as well. As a mother. When you are a mother, you don't hate on anybody's children. When you need happy, if you want happiness for your child, you need to want happiness for every children that is in your heart. You don't see children because that person, that mother is your enemy. Kó wá máa sọ pé kó ọmọ ẹ̀ kó fall down die. No, you must not do that. Because you want good things to continue to germinate in your children's life. You must not see anybody that you think is your enemy, their children should fall down and die. No. Automatically, you are praying for your downfall of your children as well. Did you see? Did you see? Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Ṣé o ti rí? Okay? Nígbà tí ilé tí wọ́n fún Anna, ó lóun ò fẹ́ ilé yìí. A dẹ̀ máa san bíi ilé tó fẹ́, a gbọ́dọ̀ sanwó ni. Ilé tí ìjọba gbé fún gangan, ó lóun ò fẹ́. Ilé yẹn máa cost mi ní 9,000 something. Àwọn méjì kan tí mo lọ bá, wọ́n mọ ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Mo dẹ̀ gbọ́dọ̀ sanwó yẹn every week. Màá máa san 190, 190 every week because èmi ni guarantor. I don't know how God did it. Do you understand? Mo lọ bá àwọn èèyàn méjì, nobody turn up. Mo gbọ́dọ̀ sanwó yẹn ní September yìí. Ó ti yé yín. Mo gbọ́dọ̀ sanwó yẹn ní September kan tó bẹ̀rẹ̀ ní ilé tó fẹ́ gangan. I don't know how God is paying that money now. I don't know. Mi ì mọ bọ́lọ́run ṣe ń sanwó yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi ì mọ bọ́lọ́run ṣe ń sanwó yẹn lọ́wọ́lọ́wọ́. Do you see testimony? 9,000 something. Ilé yẹn. Ilé tó sọ pé òun fẹ́ nìyẹn. Èmi dẹ̀ ni mo gbọ́dọ̀ ṣe fún. Èmi mo lọ ṣe guarantor ẹ̀. En suite tó fẹ́. Do you understand? Mi mọ bí Ọlọ́run ṣe ṣe. Mi ìyáwó, ẹ máa gbọ́, mi ò lọ yáwó. Èèyàn kankan ò fún mi lówó o. Wọ́n kàn send ní mi email ní lẹ́sẹ̀kẹsẹ̀ pé no, you don't need to pay anymore, you don't need to ṣe kinní. Wọ́n kàn sọ gbogbo òyìnbó yẹn ni. Mo pe ọmọ mi lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní, "Yes, mommy, you don't need to pay anymore." Mo ní, "And the house that you say you want is that one?" Ó ní, "Yes." Hey, how will you dance? I dance like a mad person because gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ ń dá padà ni. Ibo ni màá ti rí 9,000 something? Let go and let God surprise you. I'm telling you, let go and let God surprise you. Let go. Kí ni mo sọ, Bukky Jesse? Àwọn ọmọ arẹ́rìn ayọ̀ ó mọ orúkọ tó pẹ́ ọmọ ni. Gbé mi lékè, Olúwa gbé mi lékè. Lórí kíni? Lórí principality and power lọ́lọ́run fi gbé ẹ lékè. Lórí gbogbo ogun ayé lọ́lọ́run fi gbé ẹ lékè. Gbé gbogbo ọkàn ẹ papọ̀ sọ́lọ́run ọba. If God did not love you, gbogbo ogun tó lọ́ ń ṣe, ó máa máa ṣe fún ẹni o. Gbogbo ibi tó ti lọ́ ń ṣògùn pátápátá, wàá máa rí ṣe ni o. But because God love you, go back to God. Submit totally to Almighty God. Commit your children into God's hands. Leave those people. How old are you now, Bukky Jesse? You are 50. You are 50, but you have no peace. You need total peace.
It's not about money. Money does not give peace. Your work does not give you peace. Do you know how much you are earning every month? Owó tó ń gbà lóṣù nínú ìlú yìí. But at the end of the day, there is no peace. The only joy that you have in your life is not giving you peace. So total surrender to God. Surrender your life to Christ. Leave them. Let them offended you. Let them jilt you. Let them fraud you. Let them say. Ìwọ falẹ́nu. Go back to Almighty God. Let good things happen. Don't you want to give a testimony? Do you think you cannot marry? Bukky Jesse, do you think you cannot marry? Bukky Jesse, I was on the altar of fire without a man in my life. People with the age of 50, people with the age of 30, people with the age of 40, take your husband. Mo ní pẹ̀lú gbogbo ara tí wọ́n ti gún lọ́bẹ̀ yìí ni màá fi take my husband. Pẹ̀lú bọ́n ṣe gún mi lọ́bẹ̀ yamayama. Bukky Jesse, we gonna do our wedding next year. I'll find my own husband. Nobody find it. He come for me. Bukky Jesse, you can marry. Let it go. Forgiveness. Let it go. You see, you think you cannot marry? Pẹ̀lú gbogbo bó ṣe gún mi, pẹ̀lú gbogbo skin mi bó ṣe bàjẹ́, tí wọ́n ṣe gún mi yàmàyàmà, Bukky Jesse, nígbà tí ó disturb mi títí disturb mi, mo tún lọ wẹ̀, mo tún wo ara mi nínú mirror mi ní abẹ́lé yóò mọ̀ pé wọ́n gún mi ni. I send all the video to him, to the guy that is going to be my husband to be. I send all those video ibi tó ti gún mi, mo send ẹ̀ sí. Mo ní, "How can you marry such a person?" Ó ní, "I don't care, because I gave my life to Christ. I forgive. I let go. I let God take over, because I cannot fight the battle on my own." Let it go. Ta ló sọ fún ẹ pé ò fine? Ta ló sọ fún ẹ pé kò sí ọkọ ẹ nílé ayé? Who said that? Who said it? Who said you cannot get a man? Who said it that o lè bí ọmọ mi? Who said it when God did not say it? But because àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké bíi unforgiveness, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké bíi ká máa ní èèyàn sínú, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ká máa balẹ̀ ayé èèyàn jẹ́, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ká máa ní enmity, let it go. You see all these people, wọ́n kàn wo show ẹ̀ ni wọ́n fi pàrònú rẹ́. But you, before you sleep, your bed, your pillow is wet of crying. Let it go. Your success òun ni kọ́ máa rí. Your success òun ni kọ́ máa rí. Let them be seeing your success. Let them be seeing how happy you are. If not for the court, màá ti ṣe wedding mi. It's because of the court case. That's why I put everything on hold. Màá ti marry because of the court case. That's why I put everything on hold. Let it go, Bukky Jesse. Let it go. And God, let God come into your life. Let it go. You are pretty. Let those veil that is covering your glory, let it tear. Jẹ́ kó yá dànù. Jẹ́ kó kúrò bẹ́ẹ̀. Let it go. Look at your skin. Ìwọ tí wọ́n gún lọ́bẹ, ìwọ tí wọ́n dá nǹkan kan sí lára, tí wọ́n dá yàmàyàmá sí ẹ lára, tí wọ́n fi weapon oríṣiríṣi gún ẹ. Look at you. Ó lo cream kó ba ara ẹ jẹ́ náà. Do you think àwọn ọkùnrin tó like nǹkan tó tóbi ò sí ni? They are. They are everywhere. But you are the one blocking it and not letting it go. If God can forgive you 70 times 70, who are you not to forgive people if they offended you? Let it go. Follow and beg Bukky Jesse. You know I love you. Even you call me to you beg. Lizzy Jao, I listen to you as well. Listen to me now. Let it go. And let them see the God glory upon your life. Let them say, nínú ìlú yìí wọ́n máa ń gbọmọ lọ́wọ́ wa. Social service wa gbọmọ lọ́wọ́ ẹ. Àwọn ọmọ máa ń yà yàkuyà, kò mean anything pé wọ́n ní ṣoríire lọ́la. Let it go. Let it go. Let it go.
Because àwọn agbọ̀rọ̀dùn, àwọn agbọ̀rọ̀dùn, wọ́n dẹ̀ máa súnmọ́ ẹ pẹ́kípẹ́kí báyìí ní Bukky Jesse. Wọ́n máa súnmọ́ ẹ pẹ́kípẹ́kí báyìí. Àtijọ́ tèmi àti ẹwà Bukky Jesse, orí bí kan tó sọ pé Anamáyẹ̀wá ló gbé ọ̀rọ̀ Bukky Jesse jáde. Have you ever seen me feed the enemy concerning your life? No, no. Gbogbo ìgbà tèmi àti ẹ̀ ń jà, Ruth Nkechi máa ń bẹ̀ mí ni. Gbogbo ìgbà tèmi àti ẹ̀ ń jà, Ruth Nkechi máa ń bẹ̀ mí tá a máa sọ̀rọ̀. Èmi àti Ruth Nkechi a máa ń sọ̀rọ̀ lórí WhatsApp. Ó máa ń bẹ̀ mí ni pé kí n má fi ẹ́ sílẹ̀. Màá ní sórí nǹkan tí Bukky Jesse ṣe. Ó máa ń bẹ̀ mí ni. Ìgbà tèmi àti ẹ̀jà, ṣé mo gbé Ruth Nkechi síta? Ṣé mo gbé phone number ẹ̀ síta? Mo ní no, let it go. I'm telling you, God love you. Òun ní gbogbo owó tó ná yẹn, òun ní gbogbo kíní yóò ṣe ṣiṣẹ́, because God wants you. You have that voice to pronounce the goodness of God to the people, but you are not letting those miracles to láti lè ṣiṣẹ́. You are not allowing the miracle, the testimony to come forward, to come forth into your life. You are not allowing it. Làwọn ta ní kí la mú wálé? Have you ever seen anybody tí wọ́n bí nílé ayé yìí tó dé wá sínú ayé yìí pẹ̀lú portmanteau? O ti rí anybody tí wọ́n bí nínú ayé yìí tó dé wá sílé ayé pẹ̀lú portmanteau? No. Let it go. Let it go. I'm telling you, let God step in. I love you. I did not hate you. Don't let them manipulate this video to you. They are your enemy. Don't let them manipulate it. We fight. Did you see me anywhere talking bad? Did you see anybody bring my voice note to you? Bí Anamayewa òbí nǹkan tá Anamayewa sọ nípa Bukky Jesse. No. No. Tá bá jàbí ká kúkọ́. Let it go. If I can let go, I spent 9 days in coma. Bukky Jesse, if you come to the court next year, you will see the video. They will play the video because I told them to play it. Because the CCTV is here. You will see how they did to me. For me to let go and let God step in, do you think? Oh, wèrè ni mí? I am not weary. Because what God is doing in my life, it is what I want. My success is what I want. I want things to be successful in my life because the enemy wants you on the floor. They want you on the floor. The enemy wants you on the floor. The enemy did not want you to rise. Kékeré ni àwọn nǹkan tẹ́yin rí lórí social media. When you come to court next year, you will see a lot. You will see the video. They will play the video. You guys will see the CCTV and how they came. Bukky, you will cry. Bí Anamayowa, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹlẹ́lẹ́, and you still let go because I want God to fight. Ṣé mo lágbára ni? I have no power. Let God fight. God is my backbone. God Almighty is my backbone. And what enemy have thought? What is up? Kò lè rọ́kọ fẹ́. They are not lying. What is up? Ojú ẹ̀ ti fọ́. They are not lying. It is God that is making me to stand here. It is not by my power. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ màá ti ṣubú. But I let go. Mo dẹ̀ rí healing. I was healing. Healing dé fún mi. If I don't let go, I will not know the meaning of ginger. Let it go. Bukky Jesse. Not that they have power. Look at kí lorúkọ ẹ̀? Dorcas Leni, because she did not let go. Look at where he is today. He allowed the enemy to laugh upon her. Ṣé wọ́n borí ẹ̀? Wọ́n dòmí ẹ̀ ni. Wọ́n dòmú ẹ̀. I have power, I have power. Ẹ wo bí tí Dorcas délé ni. Ó di ridicule of shame ní ọjọ́ tèmi. Fọlá gan lágbára ní Nàìjíríà yẹn ju Dorcas gan lọ. Fọlá gan ní agbára ní Nàìjíríà ju Dorcas lọ ní ọjọ́ tèmi lé ní 22 of September 2024. Fọlá ní agbára ju Dorcas lọ ní Nàìjíríà. Let it go. Let it go. I'm telling you, only God will intervene. And your success will intervene. Your success is what is going to make people see, ah, there is God in your life. It is not you talking.
Kò ń ṣe nǹkan tó ń sọ. Fi Genesis sílẹ̀. Nǹkan tí màá yẹn ti go through, you have go through a lot. Kí la tún wá? Kí la ń wá? We are jubilating ìgbà tó lọ sẹ́wọ̀n. I thought you will be fine ìgbà tó lọ sẹ́wọ̀n. Ode, you are still don't fine. You need to be fine. You need to realize that Genesis has come to stay on this social media till kingdom come. You need to realize that, Bukky Jesse. Let it go. Ó dẹ̀ lè jẹ́ pé Genesis is not even somebody that you should meet. Because in the first instance, you started sharing that man. Even you tell us how you portray Genesis to us. Kò yẹ ká bá Genesis jà. The way bó ṣe gbé sórí as a messiah. As Genesis is the King of Kings, the Lord of Lords, the Ancients of Days. That was how you portray Genesis to us. Ibẹ̀ ni tithe mi máa ń lọ. I put my tithes there because of the love tó gbé fún Genesis. We support Genesis back to back because of you. Let it go. Does not matter. Think about pé, ah, tó bá jẹ́ pé o fi gbogbo owó yẹn ṣe charity nǹkan, are you going to collect it back? No. But you sowed it in the life of God. Do it as if, okay, I didn't sow this money. Okay, wọ́n fẹ́ ṣe nǹkan nínú. Má gbọ́ o, má gbọ́rọ̀ yẹn o. Kò ṣe pé o kówó fún Genesis pé kó máa fi jẹun. Bóyá wọ́n need nǹkan nínú church, ó ṣe fún wọn. Bí irú íńtánẹ́ẹ̀tì tá a bá wo, do you know the kind of destiny tó yẹ kó máa ní sìn? A bá ń wo íńtánẹ́ẹ̀tì Genesis tó máa máa frustrate tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe kò frustrate mọ́. It's a blessing. But you holding it, you are not receiving that blessing anymore. Tá bá ń wo Genesis, íńtánẹ́ẹ̀tì yẹn máa máa shake. Ìwọ wá ṣe fún Genesis kí íńtánẹ́ẹ̀tì yẹn máa shake mọ́. Ó mọ̀ pé blessing ni. Ó wá ń sìrègùn ẹ̀ nísìn. Ó mọ̀ pé gbogbo blessing yẹn, it will not come to you anymore. Let the blessing of Almighty God, let it come to you complete in a package. Let your success jẹ́ kó speak for you. Let it go. Let it go. Do you understand? Let it go. And see gbogbo àwọn tó bẹ ìjà tó nígbàgbọ́ pé yes, wọ́n ń fi ọmọ bú ẹ, and see what is going to happen. You quiet. Even that your child tí wọ́n bú, the only thing tó máa ma gbàdúrà, ipa ọ̀tá ni kó má ọ̀rọ̀ tí àwọn ọ̀tá ń sọ nínú ìgbésí ayé Gbémilékè kó má wá sí ìmúṣẹ. Báwo ni kò ṣe ní wá sí ìmúṣẹ? When you take God as your Lord and personal Savior, God is your sister, God is your brother. You take him as one and only God that you will know in your life. And you will never sin again. Ìṣerere ẹ̀dá á máa dùn mọ́ ẹ nínú. Ó ti yẹ ń sìn. Kò kún ẹ́ ẹni tó bá ń ta cream fake, kò sí kan tó kún ẹ bẹ́ẹ̀. Jẹ́ kó ta fake. Má bà ọjà ẹ̀ jẹ́. Jẹ́ kó ta fake. Má bà tiwọn jẹ́. Jẹ́ kí anybody nǹkan tó bá fẹ́ ṣe kán ṣe. Má bà tí ẹni, má ṣe pé torí pé ẹni yìí mo like ẹ̀, nǹkan tó ń ṣe mo máa make sure pé mo bàjẹ́ fún ni. No. Jẹ́ kán lọ. Gbogbo ẹni tó ti ṣẹ̀, jẹ́ kán lọ. Gbogbo kingdom tí wọ́n ti fi ṣẹ̀. Mo fẹ́ go into those show ni o. Mo ní àwọn nǹkan tí mo ti cut, mo fẹ́ ṣe analysis lọ síbẹ̀, but mo ń fẹnu sọ. Jẹ́ kán lọ. Let it go. Anybody tó bá wù kó ṣẹ̀, ọmọdé ni, àgbà ni, arúgbó ni o, anybody, even in the saga, it doesn't mean that you should be their friend. It doesn't mean that you should move closer to them. It doesn't mean, just make sure that they are not your enemy. You don't need to talk to them. You just have to forgive totally and let God forgive you. So that wàá lè borí àwọn ọ̀tá ẹ̀. Mi ò lọ́tàá o, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá mú rẹ̀ lọ́tàá mi, wàhálà tiẹ̀ nìyẹn. Do you understand? Let God, let the goodness of God radicate into your life. You don't like it. So gbogbo àwọn àdúrà tó ló ń gbà yẹn, do you want those prayers to go in vain? Báwo ló máa kó lórí altar and you sleep, you are dreaming negativities?
Nothing, there is nothing positivities happening into your life. Check yourself. When you are praying, níbi tí àdúrà ti ń gbà, níbi tí àwọn èèyàn ti ń give you testimony, and you have no testimony to give, check yourself. Check yourself. Check yourself. Telling you. Check yourself. I love you guys. Ẹ má gbàgbé nípa ginger yín o. Stop wasting your money for ẹ̀yin tẹ́ bá lọ ná $35,000, ginger nìkan ló lè ṣe. Ó ti yẹ.